Àlàáfíà ti padà jọba ní ilé ẹ̀kọ́ gíga ní Tai Solarin University of Education lẹ́yìn ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣokùnfà ikú akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele àṣekágbá ní ọ̀sẹ̀ tó lọ. Akọ̀ròyìn wa Anthony Gandonu tó ṣàbẹ̀wò sí ilé ẹ̀kọ́ náà láti mọ ipò tí ilé ẹ̀kọ́ náà wà ti ṣàlàyé pé ìdánwò sáà kejì tí wọ́n dá dúró tẹ́lẹ̀ fún ààbò ti bẹ̀rẹ̀ padà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìbẹ̀wò sí ilé ẹ̀kọ́ gíga náà àti àwọn agbègbè rẹ̀ ti fi hàn pé iṣẹ́ ti ń lọ ní ìwọ̀ntúnwọ̀nsì bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ti padà sí ìdí ìdánwò sáà kejì wọn tí wọ́n ti dá dúró fún ìgbà ráńpẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ burúkú náà. Ẹni tí ó ń dúró gẹ́gẹ́ bí olórí fún ẹ̀ka akẹ́kọ̀ọ́ ọgbà náà, Ọ̀mọ̀wé Malik Ọláwálé, nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn iléeṣẹ́ NTA, sọ pé ó pọn dandan láti pe àwọn akẹ́kọ̀ọ́ náà padà láti máa bá iṣẹ́ lọ fún àǹfààní ilé ẹ̀kọ́ àti àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ náà.
Tá a kọ́ ṣe ni pé kó má sí wàhálà à láti dá gbogbo nǹkan tá à ń ṣe dúró láti kẹ́dùn ọmọ tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí pẹ̀lú àwọn òbí wọn. Lẹ́yìn tá a ṣe yẹn tán, òun la tún gbìyànjú àti dá gbogbo ètò tó ń ṣẹlẹ̀, gbogbo ètò tí iléèwé ń ṣe láti dá dúró pẹ̀lú ìdánwò tí wọ́n ṣe lọ́wọ́ náà, a dá wọn dúró. Èyí ní tó jẹ́ Tuesday yìí láti la bẹ̀rẹ̀.
Ọ̀mọ̀wé Ọláwálé fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fi kélé òfin gbé àwọn afurasí kan, léyìí tí ó sì tún fọwọ́ sọ̀yà pé ìfọwọ́sowọ́pọ̀ ti wà lórí ààbò, pàápàá jùlọ ààbò ẹ̀mí àti dúkìá, láti dènà irú ìṣẹ̀lẹ̀ láabi yìí kó má bàa tún ṣẹlẹ̀ ní inú ọgbà àti agbègbè ọgbà náà.
Ẹ rí i pé àwọn ọmọ yẹn ń ṣèdánwò lọ́wọ́, a dẹ̀ ti fún wọn ní ìlérí pé irú ẹ̀ ò ní jẹ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ lọ́wọ́ wa, irú ẹ̀ tẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Gbogbo nǹkan tí ò lè jẹ́ kó ṣẹlẹ̀ kẹ̀rẹ́kẹ́ àti gbìyànjú àti ṣe àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí pé a ti kó àwọn ọlọ́pàá, àwọn elétò ààbò yòókù náà, wọ́n ti kún wa lọ́wọ́ láti rí i pé àlàáfíà jọba nínú ọgbà iléèwé.
Nígbà tí wọ́n sọ àwọn ìpèníjà tó ń bá ilé ẹ̀kọ́ náà fínra, aṣojú náà wàá rọ ìjọba ìpínlẹ̀ láti tu àwọn aráàlú lójú àti láti ṣe àtìlẹ́yìn fún wọn pẹ̀lú àwọn ìgbésẹ̀ láti ọwọ́ alákòóso ilé ẹ̀kọ́ gíga náà láti mú kí ètò ààbò ní agbègbè ilé ẹ̀kọ́ náà gbèrú sí i. Bí ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ni wọ́n dá ìdánwò tó ń lọ dúró ní ilé ẹ̀kọ́ náà látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé tí ó sì gbẹ̀mí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà tó ń ṣe ìdánwò àṣekágbá.